Kondee masa, den pikin taki lesipeki na mi. Saide we lasi ten fu taki sama e wisi ye? Te fu meke moiti oli den paamisi fu wi. A man di de ya tide tyai gwe a wan taa man beele. Dus u mu tapu anga den libi fu wi. Ghetto youth, opo yesi, da go leli yu ondoo feni no. Anga Sale Tolo singi gi wi. U bali de a mi baka ye, meke den á du en. A wan data kon baka gi wi. Tyai gwe ati dya fu te taa tamaa e. Kande a wan data fu fosi ne kon ya baka. Mi abi fu lasi lesipeki fosi mi toon wan bigiman. Te i dyemba da i kon songe kosi sama na a man e. Tyai gwe ati dya fu te taa tamaa e. Kande a wan data fu fosi ne kon ya baka. Yu abi fu lasi lesipeki fosi i toon wan bigiman. Te i dyemba da i kon songe kosi sama na a man e.
Mi mma be leli mi wan sani.
Sabi taki.
Te den kai poti a bangi.
Sabi taki.
Ala den sani di i be sabi.
Sabi taki.
Te den akisi mi taki a taki.
Sabi taki.
Wan fu den sani ya mu lasi.
Sabi taki.
A biti anga basi a si da i fesi.
Sabi taki.
Dati yu mu taki no.
Sabi taki.
Boi, yu mu taki e.
Sabi taki.
Piisii á de moi. Lesipeki á de moi. Oh, sopi begi den gaanwan. Fa den fende da den gi we. Oli seefi na fasi e. Na gaanwan sa yeepi e. Ma efu yu e waka fowtu fowtu, da den o daai baka gi yu e. Tyai gwe ati dya fu te taa tamaa. Kande a wan data fu fosi ne o kon ya baka o. Yu abi fu lasi lesipeki fosi i toon wan bigiman. Te den bada go kosi sama na a man. Tyai gwe ati dya fu te taa tamaa. Kande a wan data fu fosi ne o kon ya baka o. Yu abi fu lasi lesipeki fosi i toon wan bigiman. Te den bada go kosi sama na a man. Oh, na, na, na.
Opo kon data e, un den si kondee masa, den pikin taki lesipeki na mi.